Ṣé mọ̀ pé mo sọ̀rọ̀ kan ńgbà tí mo wá lákọ̀ọ́kọ́ yẹn pé wọn ò fún wa lówó ní campaign tá a ṣe kọjá? Èmi ti gbàgbé ẹ̀, mo ti fi lọ́lọ́run lọ́wọ́. Tó bá jẹ́ mi mo purọ́ ni o, gbogbo wàhálà yẹn ó máa bá mi. Àmọ́ tó bá jẹ́ pé àwọn yẹn tán kó wa lọ ṣiṣẹ́ yẹn náà purọ́ yẹn, wọn ò ní wẹ àjàgà ọrùn wọn tán tó máa fi kú. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín, Ọlọ́run Olódùmarè ń bọ̀. Mi ì lè purọ́ láyé mi mọ́, iṣẹ́ irọ́ ni mò ń ṣe. Mi ì lè purọ́ méjì papọ̀. Àwọn yẹn lọ́nà àjàgà yẹn, níwọ̀nba àgbà tó bá ti jẹ́ wípé irọ́ ni wọ́n fi pa lórí wa yẹn, tiẹ̀ ti kọjá lọ. Àwọn yẹn náà ò tiẹ̀ lè déwájú wa mọ́ kọ́ láwọn fẹ́ ṣe nǹkan kí náà wá kí náà dì mẹ́rù.
Well, my daddy, àwọn kan lára àwọn colleagues yín náà ló ti sọ pé 2027 we go again, baba again again. Ẹ ṣé ẹ̀yin náà, baba again again?
Àyànmọ́ wọn nìyẹn o, àyànmọ́ tí wọ́n nìyẹn pé bàbá again 2027. Yorùbá lẹni tó wà ń bẹ̀. Mi ì lè dispute wọn láéláé. Bí wọn ò jẹ lọ́dọ̀ wọn, àwọn ọ̀rẹ́ mi tó ti gbowó lọ́wọ́ wọn tán jẹ pẹ̀lú wọn, wọ́n ti wà. Ìyẹn ò sọ pé kí n fẹnu burúkú kí n fi sọ̀rọ̀ wọn gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Ó ti yé yín, ṣùgbọ́n wọn ò fẹ́ kí Yorùbá kó ṣe nǹkan yẹn pẹ́. Yes, ẹ lọ gbé yẹ̀wò lórí ìwọ̀n, wọn ò fẹ́ kó ṣe nǹkan yẹn pẹ́. Trump tó ń dún, ṣé ó ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé kidnapper wà ní sáyé Tinubu ló ṣẹ̀ mọ̀ pé kidnapper wà ní?
Ó ṣẹ̀ gbomi ni.
Ibẹ̀ lẹ́yìn náà ti máa wò ó pé ẹ ṣáà máa jẹ́ àtẹ̀lé ìgbésí ayé yẹn bó ṣe ń lọ. Ẹ ní rá sínú ayé o.
Àmín o.
Ẹ ní sọnù, wọn ò ní fi yín dígun ogun.
Àmín o, the Lord, àtẹ̀yìn náà, ẹ̀yin aráalé.